Ó wà spicy, spicy, spicy. Ó wà yummy. Ó wà, ẹ wo, I don't know what to say. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Spicy, spicy, spicy. Ah, mo rántí orin yẹn. Ọ̀rọ̀bọ̀ tó máa jẹ. I dey like ọ̀rọ̀bọ̀ pé mus, you know my temu. She order for kókó ọ̀gbọ̀nọ̀ ewu. Kọ́ni fún mi lóore ewu. Center corner to center. Ṣàlàmọ́ pé fi ń gbé fún. Ẹ wo, ibi tí mo fẹ́ kọ gangan mi ò rántí ibẹ̀ yẹn, mi ò mọ bí ibẹ̀ yẹn. Sẹ́yìn tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Spicy. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mi ò kọ́kọ́ kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín? Spicy la pàkọ́lé ẹ̀. Àwọn wo ló wá kópa nínú Spicy? Ibẹ̀ la ti rí àǹtí wa Dámilọ́lá Òní. Ibẹ̀ náà la ti rí Ìfẹ́dọlápọ̀ Fálànà àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibo lẹ máa ti wá rí Spicy wò? Orí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Eléyìí ṣe kí ni ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Mọ̀ pé fíìmù tí àǹtí wa Dámilọ́lá Òní tó bá ṣe, kódà ó máa ń ṣe kí ni, ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. Sẹ́yìn tèmi, ẹ tètè bá wa lọ wò ó lórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. You will ṣe kí ni? You will love this movie. This movie is very, very interesting movie. So guys, èmi rí a lot kọ́ nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Spicy yìí. No, I really learn a lot about this movie. Ẹ má bínú pé mo ti ń sọ English, àkókò gbọ́ English náà fà. Aṣá kan rún gbogbo ẹ̀ mọ́ra wọn ni. So ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú tẹ́tí fi data kò ní tán bí apò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè, ojú tẹ fún wa ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ìwọ tó bá fẹ́ mọ̀ bí eré àgbéléwò yìí ní apá kejì, ẹ tẹ̀ sí mi ní abala ìrántí tó jẹ́ comment section. Tó bá ṣe ṣe kí ní báyìí, tó bá yẹ kó ní apá kejì, èmi á tẹ̀ sí ẹ ń bẹ̀. Màá jẹ́ kó mọ̀ bí ó ní apá kejì àbí kò ní apá kejì. So báwo lẹ ṣe máa mọ̀ bí ó ní apá kejì? Ẹ mọ̀ pé ẹ máa tẹ̀lé mi dé the end ni. Tá fi lè mọ̀ pé bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Nǹkan tẹ́yin bá wá rí sí eré àgbéléwò tá pàkọ́lé ní Spicy yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Nǹkan tẹ bá rí sí ẹ jẹ́ n mọ̀. Ire lójú owó rí, ire lójú wa máa rí o. Láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, and láti like, and láti subscribe sórí channel wa. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o, clock it. So guys, ó dàbọ̀, a tún pàdé o láyọ̀ àti àlàáfíà. Bye.